Ẹni tó bá sọ pé òun fẹ́ lé wa kúrò níbí báyìí, ó ti gbẹ̀mí wa.
Àlà ló ń gbà tá a fi jẹun. Pàmò ìwà ní owó ọkọ̀ lọ sí ìgboro.
1979 ni mo ti wọnú ọgbà yìí. Ẹni tó bá sọ pé òun fẹ́ lé wa kúrò níbí báyìí, ó ti gbẹ̀mí wa. Because àwọn ojúlùmọ̀ tí ìbá tẹ́wọ́ gbani nílé, wọ́n ti kú tán. Torí náà, àti kúrò níbí bí ìgbà tí wọ́n fẹ́ lé èèyàn kúrò láyé lè lọ sọ́run ni.
Ìgbà tó lè wá jíṣẹ́ fún wa, ọkọ̀ kálukú gbẹgbẹ́. Even èmi tí mi ò ní BP rí, mo ti bẹ̀rẹ̀ sí ní BP báyìí sí. Ìgbà little amount tá a fi ń dàpàdé, tá a fi ń jẹun, tá a fi ń tọ̀ wọ́n mọ́, wọ́n ti gbẹ́sẹ̀ lé. Níbo mo fẹ́ lọ báyìí? See my leg, I'm using artificial leg. The second one is not in good condition. Even láàárọ̀ ẹ báyìí sí, mo sì lọ síta, sì lọ bẹ̀bẹ̀, mo sì máa rówó ṣe bẹ̀. Kí lè ṣẹ́ wa?
Tábà mi sì jẹun. Àgbàdo tí mo dín, mo jókòó síbẹ̀ tí mo wá ń yàn jẹ àgbàdo. Mi ì rí kankan jẹ rárá, ẹbí dẹ̀ pa mí. Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ kò sán. Àwọn èèyàn mi lé gan, wọ́n ti kọ̀ mí dànù. Ìgbà tí wọ́n ti dẹ́tẹ̀ yìí, wọ́n ní wọn ò dẹ́tẹ̀ rí, wọ́n lé mi. Àlà ló ń gbà tá a fi jẹun. Pàmò ìwà ní owó ọkọ̀ lọ sí ìgboro.
Ẹni tó yẹ kó tọ́jú wa, òun ló tún fìtìnà ti wa, tó dá ìṣòro kúnnú ayé wa, nítorí pé ẹ rí i pé ayé wọ́n ń kọ àwọn tí wọ́n bá ti nírú àìsàn yìí. Bẹ́ẹ̀ fẹ́ lọ yálégbé báyìí, tí wọ́n bá ti rí i pé adẹ́tẹ̀ nìyí, ìṣòro ni fún ẹni náà. Ìgbà tí wọ́n dẹ̀ ti fún wa níbí yìí, ó jẹ́ ibi tí àwọn ènìyàn wa mọ̀ wá sí báyìí, táwọn aláàánú ènìyàn tí wọ́n wá ń ṣe àánú fún wa. A ò lè lọ sí Ẹlẹ́yọwó. Àwọn ọmọ wa tó ń lọ sí ilé ìwé á stop wọn.
Gbogbo àwọn gómìnà tó ń jẹ níbí, kò tí ì sẹ́ni tó yọ wọn lẹ́nu bíi gómìnà eléyìí.
Ẹ̀bẹ̀ la bẹ̀ ìjọba ìpínlẹ̀ Ondo. Ìkíní, wọ́n fi wálẹ̀ síbí ká máa wojú Ọlọ́run bá ti ń wò ó. A bá fọ Ọlọ́run ọba bẹ́ẹ̀, a fi bẹ̀ wọ́n. Owó tá a fi jẹun yẹn, wọ́n sọ fún wa. Ìyà máa jẹ wá o. A bẹ̀ gómìnà Ayédàtiwa pé kó jọ̀wọ́, kó fọwọ́ ló, kó má kàn wulẹ̀ jẹ́ ká lọ sọ́nà àpapàǹdodo.
Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀, tí ò bá lè tọ́jú wa, kó fi wá lọ́rùn lẹ̀.
Ẹ̀bẹ̀ wa fún ìjọba Ayédàtiwa, bí ò tiẹ̀ ṣe fún wa, kó fi wá lẹ̀, kó má dákún ìṣòro wa. Ọwọ́ wo ni mo fẹ́ fi ṣiṣẹ́ báyìí tí mo fẹ́ fi jẹun? Kọ́bọ̀kọ́bọ̀ tó máa ń fún wa tá a fi ń jẹun ni wọ́n gbégi lé òun ọ̀sán òun.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ máa ṣoríire, ẹ̀yin tí ẹ ní fi ọjọ́ alẹ́ yín ráre, tẹ́ ẹ̀ dẹ̀ ní fi ọjọ́ alẹ́ sunkún, tẹ́ ẹ̀ ní fi ọjọ́ alẹ́ ṣeré dìrìde, tẹ́ ẹ̀ ní fi ọjọ́ alẹ́ jìyà, tẹ́ ẹ̀ ní fi irun gbúgbú, irun funfun rí ìbànújẹ́ láyé yín, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Ìjọba Ayédáadé, ṣé Ayédáadé, Ayédatiwa, governor of Ondo State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tí mo wá síta tí mo wá sọ wípé ní around in the 70s wípé welfare wà, wípé àwọn òyìnbó tó colonize yín, pé wọ́n fi àyè welfare sílẹ̀ fún yín, pé ẹ̀yin ìjọba jẹgúdújẹrá lẹ wá bàjẹ́. Wọ́n ní àáfàá sọ̀rọ̀ òjò kù, ó lọ́lọ́run ṣámi sádùúrà wọn. Ibi báyìí, àgọ́ ìrètí yìí, wọ́n ti dálẹ̀ láti 1943. Àwọn ìyá tó wà ń bí báyìí, àwọn kan ti wà ń bẹ̀ láti 1979. Ìjọba Ayédatiwa àbí Ayédáadé ni governor Ondo State, ẹ wá fẹ́ mú àwọn ìyá yẹn, ẹ fẹ́ lé wọn jáde kúrò níbẹ̀ lọ síbo? Níbo lẹ fẹ́ lé wọn sí? Àwọn ìyá tó ti wà níbẹ̀ láti 1979, àwọn tó mo ní sister kan gbà tí mò ń sọ̀rọ̀ yìí níbi iṣẹ́ mi, sister yẹn sọ pé Catholic school làwọn lọ ní 1980, làwọn ní pé àwọn máa ń lọ síbẹ̀, àwọn máa lọ ń gbé nǹkan láti Catholic school yẹn lọ sí àgọ́ ìrètí. Àwọn tó wà níbà 70s, 80s náà ti wà ń bẹ̀.
Ẹ níbo lẹ fẹ́ kó wọn sí now? Ẹ fẹ́ tì wọ́n jáde. Mo ti sọ fún yín wípé ṣe rí nílẹ̀ Nàìjíríà, tẹ́ bá kọ̀, tẹ́ bá tọ́jú arúgbó, kẹ́ ẹ tọ́jú ọmọdé, ẹ ní rírọ̀rùn. Ara ò ní tù yín, ara máa fi ọjọ́ gbogbo ọjọ́ máa ní yín ni. Kò sí bí ẹ ṣe lè ṣe. Bẹ́ẹ̀ bá ṣe ń kúrò nínú wàhálà kan lẹ máa bọ́ sí míì. Àfi tẹ́ bá tọ́jú arúgbó, tẹ́ bá tọ́jú ọmọdé, tẹ́ bá tọ́jú àwọn aláìlera, àwọn tó ní disability, àwọn tí wọn ò ní agbára láti lè ṣe mọ́. Tẹ́ ẹ bá tọ́jú wọn, ẹ kì í practice nǹkan tó ń pè ní inclusion rárá. Gbogbo àwọn tó ní disability, àwọn arúgbó, àwọn àgbàlagbà, ẹ kì í plan wọn. Ó dàbẹ̀ ni pé àwọn tó lẹ́sẹ̀ tó wà ájá, àwọn nìkan lẹ́ ń fi sínú plan yín, inú budget yín. Ẹ ń plan àwọn arúgbó sínú. Ẹ wá fẹ́ lé wọn kúrò ní àgọ́ ìrètí lọ síbo? Níbo lẹ fẹ́ kó wọn sí? Ṣé owó tó ní wọ́n ní owó tó yẹ kẹ́ ẹ máa fún àwọn ìjọba ìpínlẹ̀ Ondo State, wọ́n ní ẹ fún àwọn màmá yẹn ń bọ́ta lọ tọrọ owó jẹun ní títì. Ibi tí wọ́n tún fi orí wọn sí, ẹ tún fẹ́ lé wọn kúrò ń bẹ̀, ẹ fẹ́ pa wọn. Ẹ kúkú fún gbogbo wọn lóògùn eku kẹjẹ kí wọ́n kú, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kàkà tẹ́ ẹ máa fi lé wọn, kí ló dé tẹ́ ẹ partner pẹ̀lú àwọn charity organizations kọ́ wá báyìí tù kíní yẹn, kọ́ túbẹ̀ yẹn ṣe, kọ́ make it more beautiful, káwọn èèyàn, káwọn arúgbó máa lọ síbẹ̀, àwọn tó bá nírú wàhálà ikọ́ máa lọ síbẹ̀? Kí ló dé tẹ́ fẹ́ lé wọn kúrò? Tí ìlú yìí, ẹni tó lápá, tó nífọ̀n, tó lè kọ́nà, tíjọba fẹ́ lo ibi tó wà, àbí tó bá fẹ́ lo flat, àbí tó bá fẹ́ lo ilé ẹ̀, wọ́n máa gbé, wọ́n máa relocate ẹ̀ sọ sí ibi tó lu ibi tó wà pa, débi wípé tó bá fi wọ́n báyìí, kò ní lè refuse. Tíjọba bá fẹ́ lo àdúgbò ẹ, àbí tó bá fẹ́ lo ilé ẹ, wọ́n á fà ẹ́ ní owó ọkọ, wọ́n fà ẹ́ ní ilé, wọ́n fà ẹ́ ní owó tó máa fi ra ilé míì, àbí kọ́ wọ́n fà ẹ́ ní ilé tó máa lu ilé tí wọ́n fẹ́ lò pa, débi pé o ò ní lè sọ no. Níbo lẹ fẹ́ kó wọn sí? Níbo lẹ ń kó wọn lọ? Àwọn tó ti wà ń bẹ̀ nígbà àwọn ayé òyìnbó, àwọn tó ti wà ń bẹ̀ nígbà àwọn ayé ìgbà yẹn, ẹ̀yin dé, ẹ fẹ́ displace wọn. Ẹ wá rò pé Naija máa rí rọrùn. Ẹ ní provision fún mental, fáwọn tó ní mental illness, ẹ ní fáwọn ọmọdé, ẹ ní fáwọn arúgbó, ẹ ní fáwọn tó ní disability. Béèyàn bá ní disability ní Nàìjíríà, ìyà ló máa jẹ pa. Béèyàn bá di arúgbó ní Nàìjíríà tí ò bá ní nǹkan tó máa jẹ́, nǹkan tó máa kúlé lórí nìyẹn. Àwọn ẹni tó ti wà nínú bíbá for over 20, 30, 40, 50 years, ìjọba ayé Ayédatiwa Ondo State, níbo lẹ fẹ́ kó wọn lọ? Níbo lẹ fẹ́ relocate wọn lọ? Níbo lẹ fẹ́ kó wọn lọ? Níbo lẹ fẹ́ kó wọn lọ? Níbo lẹ fẹ́ kó wọn lọ? Ìjọba Ayédatiwa, níbo lẹ fẹ́ kó wọn lọ? Ẹ̀yin Ayédatiwa Ondo State, níbo lẹ fẹ́ kó, níbo governor Ayédatiwa Ondo State, níbo lẹ fẹ́ kó àwọn people yìí lọ? Níbo lẹ fẹ́ relocate wọn lọ? Màmá yẹn, àwọn màmá yìí sọ pé ṣé ẹ fẹ́ pa wọn ni, ipe àwọn ló ń tọrọ owó. Ìkan lòun yan àgbàdo ní gúgúrú jẹ, ìyẹn ò move yín. Ìkan láwọn lọ máa ń tọrọ bára, ìyẹn ò move yín. Ẹ wá sọ pé provision kan báyìí lẹ fẹ́ ṣe fún wọn. Ẹ wá sọ wípé ẹ máa kó wọn lọ síbi báyìí báyìí, nǹkan báyìí lẹ máa ṣe fún wọn. Ẹ ti abandon wọn, ẹ tí wọ́n fẹ́ fi ìyà kú ìyà fún wọn, ẹ fẹ́ fi ìbànújẹ́ kú ìbànújẹ́ fún wọn, ẹ fẹ́ tètè ran ikú wọn lọ́wọ́. Ẹ wá ní Nàìjíríà máa rójú, ó máa ráyè. Kò lè rójú, kò lè ráyè, ẹ ara ò lè tù yín. Tẹ́ ẹ bá ti tọ́jú àwọn arúgbó yín, kẹ́ tọ́jú àwọn ọmọdé, kẹ́ tọ́jú àwọn tó ní disability, ara ò lè tù yín. Bẹ́ẹ̀ bá ṣe ń kúrò nínú problem kan, máa bọ́ sínú míì ni. Ara ò ní tù yín. Torí nílùú yìí, táwọn arúgbó bá wà lọ́spítù, kí wọ́n tó tán bá rí i pé ilé tí wọ́n fẹ́ discharge ẹ sí, ilé yẹn kò wà convenient fún ẹ, àbí àwọn family yẹn wọ́n sọ pé àwọn ò ní lè look after ẹ, kó tó kúrò ní hospital náà, wọ́n ti put in pack, wọ́n ti fi package of care in place. Tó bá jẹ́ ilé yẹn náà ló sì fẹ́ wà pẹ̀lú àwọn family ẹ, àwọn family ẹ kò sí tó kàn wọ́n mọ́. Wọ́n máa ní carer tó máa máa wá, tó máa máa look after. Ó lè jẹ́ ẹ̀mẹ́rin lójúmọ́. Ó tiẹ̀ bí nǹkan máa ní living carer tó yẹ pé ó máa wà pẹ̀lú wọn ní ọ̀sẹ̀ 2, á lọ fún holiday, wọ́n á tún replace ẹ̀ láti inú hospital tó ti wà lọ hospital ni wọ́n ti máa discharge ẹ pẹ̀lú care fún àwọn àgbàlagbà. Kò ó bá jẹ́ àgbàlagbà, ò bá jẹ́ ọmọdé, tó bá rí wípé o máa need care after care lọ́spítù, hospital náà ti máa put care package in place. Tó o bá ní ilé tó máa dé sí, ò ní kúrò lọ́spítù ọ̀ǹtì tó bá organize, tó bá fún ẹ níbi tó máa dé sí. Ìsídà kan sì gbé ẹ sí hostel náà, àbí kó gbé ẹ sí hotel títí tó máa fi organize ibi tó máa dé sí. Wọ́n lè fún ẹ sí temporary accommodation with or supported living. Wọ́n lè fún ẹ sí Hostel tó máa wá fi carer síbẹ̀ fún ẹ. Àwọn medication kan wà, àwọn tó bá wà lórí clozapine tó ní di monitoring, tó yẹ pé wọn ò gbúdọ̀ miss ẹ̀. Wọn tó bá kọ́kọ́ fẹ́ titrate ẹ̀, wàá kọ́kọ́ lọ sùn sí hospital àbí kó lọ sùn sí supported accommodation. Tó bá ti kúrò ńbẹ̀, tó bá rí pé ìwọ tó lè handle medication yẹn ni, wọ́n máa gbé care in place. Wọ́n fi carers, wọ́n put care in place nítorí medication lásán, tó yẹ pé àwọn tó máa fún ẹ ní medication. Tó bá jẹ́ pé o ní ìdí ẹni tó máa fún ẹ ní personal care, wọ́n á gbé, wọ́n á fi sí. Tó bá ní ìdí ẹni tó máa bẹ́ẹ̀ tún lè ṣe, wọ́n á fún ẹ ní carer. Tó bá ní ìdí ẹni tó máa bẹ́ẹ̀ ṣe oúnjẹ, wọ́n á fi sí. Tó bá ní ìdí ẹni tó máa bẹ́ẹ̀ lọ máa ṣe shopping, wọ́n á fi sí. Ẹ wo bí àwọn arúgbó yín ṣe rí. Ẹ lè ní pé torí pé wọ́n dẹ́tẹ̀, wípé wọ́n sick. Ẹ wo bẹ ṣe ń treat àwọn arúgbó yín. Ẹ wá rò bóyá ẹ máa rí rọrùn. Ẹ lè rí rọrùn tẹ́ ẹ bá fi wọ́n sí plan. Ẹ irú àwa yóò lè gbàdúrà kí rọrùn dé bá lu yẹn, àfi tẹ́ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ fẹ́ ìjọba ẹ ẹ ẹ Governor Ayédatiwa, níbo lẹ fẹ́ ti àwọn èèyàn yìí sí? Àwọn tó ti wà ńbẹ̀ láti 1979, níbi tí welfare ti wà. That means pé mo sọ fún yín pé Nàìjíríà ti da. Ẹ̀yin ìjọba tẹ́ ẹ débẹ̀ sì lẹ dàrú. Ẹ̀yin tẹ́ láti eighty, ẹ̀yin lẹ dàrú, nítorí pé evidence lélẹ̀ wípé àwọn 1943 náà ti dá ibẹ̀ yẹn lẹ̀. Àwọn kan ti wà bẹ́ẹ̀ láti 1979. Ẹ wá fẹ́ displace wọn bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ẹ bá mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ti dìgboro, ẹ kọ́kọ́ lọ make provision ní better place fún wọn tẹ́ ẹ máa kó wọn sí. You are not just going to push them out. You are not going to push them on the street. Bó yẹ kẹ́ ẹ máa fún wọn ní owó oúnjẹ, wọn ní ẹ̀ fún àwọn olówó owó yẹn tí wọ́n ti gbẹ́sẹ̀ lé. Àwọn ń lọ síta, àwọn arúgbó yín, torí pé wọ́n dẹ́tẹ̀, torí pé wọ́n sick, wọ́n ń lọ síta lọ tọrọ owó jẹun. Àwọn arúgbó, àwọn àgbàlagbà, ìlú yóò fẹ́ mọ̀ bóyá o bímọ àbó ò bímọ. Tó bá dàgbà, táwọn ọmọ ò bá lè tọ́jú ẹ̀, wọ́n á take care up, wọ́n á look after ẹ̀. Kò sírú àìsàn tó lè ní kò ilé lò ní kọ́, ṣùgbọ́n ò ní ráàrí ọjọ́ alẹ́ nílùú yìí, ò ní ráàrí ọjọ́ alẹ́. Tó o bá gbé ẹ lọ sí care home, àwọn tó ń bẹ ṣiṣẹ́ gan, tó bá fẹ́ ṣe rubbish, wọ́n máa ṣe pamọ́ ni káńbèlèté. Wọ́n láti mọ̀ pé njọ́ tó ń bá ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n lè lọ sẹ́wọ̀n. Ẹ̀yin ò kí ẹ̀ nípa arúgbó yín, ẹ̀ kí ẹ̀ nípa ọmọdé, ẹ̀ kí ẹ̀ nípa àwọn tó ní disability. Báwọn èèyàn ní disability ní Nàìjíríà, ayé wọn ti bàjẹ́. Bọ́ bá jẹ́ arúgbó báyìí, wọ́n máa fi irun funfun, ebi máa fi irun funfun pa wọ́n, máa fi irun funfun tọrọ owó ni. Àwọn ọmọdé, ẹ̀ ní respect fún wọn. Ẹ wá nílùú yẹn fẹ́ rírọ̀rùn. Bàbá Ayédáadé, níbo lẹ fẹ́ ti àwọn èèyàn sí? Ìjọba federal government, ẹ dá sílẹ̀ yìí. Ẹ gbúdọ̀ ti àwọn màmá yìí sí títì. Tẹ bá mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ti dìgboro, ẹni ibi tẹ́ ń kó wọn lọ, ẹ jẹ́ ká wo facility yẹn. Ibi tẹ́ ń kó wọn lọ láti jẹ́ better place ju ibi tó wà yìí lọ. Ibi tó wà yìí gangan kò ṣe ibi tó yẹ kí àwọn èèyàn máa gbé. Ó yẹ kẹ́ ẹ ti partner pẹ̀lú àwọn charity organizations. Ó yẹ kẹ́ ẹ tún ibẹ̀ ṣe. Ó yẹ kí ibẹ̀ jọjú, kí ibẹ̀ ṣe rí. Ẹ abandon wọn because ẹ kí practice inclusion. Ẹ abandon wọn because ẹ jẹ́ ẹ fi pé wọn ò jẹ́ anything. Ẹ wá ní pé kí ìlú yẹn kó rí ìrọ̀rùn. Níbo lẹ fẹ́ kó wọn lọ? Ẹ fẹ́ tì wọ́n sí títì? Ẹ gbúdọ̀ tì wọ́n sí títì. Wọn kì í ṣe bẹ́ẹ̀ nílùú yìí. Ẹ gbúdọ̀ tì wọ́n sí títì. Tẹ́ ẹ bá ti tọ́jú àwọn arúgbó yín àtàwọn ọmọdé àtàwọn oní disability àtàwọn tí wọn ò ní agbára láti ṣiṣẹ́ mọ́, ẹ lè rí rọrùn ní Naija. Kò ń ṣèpè.